Ẹniọlá Àjàó onítìátà bú sẹ́kún gbaragada, ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ ṣàánú mi o. Látàrí rògbòdìyàn àti àkọlùkọgbà láàrin àwọn òṣèré tíátà, olórin àtàwọn ìlú-mọ̀-ọ́n-kà èyí tó wáyé lẹ́yìn tí wọ́n ṣàfihàn fíìmù tuntun tí Ẹniọlá Àjàó ṣẹ̀ṣẹ̀ ṣe, obìnrin onítìátà tó ní fíìmù Àjàkájú náà ti sọ̀rọ̀. Nínú ọ̀rọ̀ ìtọrọ àforíjì àti ẹ̀bẹ̀ tó gbé sórí ayélujára ní Ẹniọlá ti túbá lọ́wọ́ gbogbo àwọn èèyàn, àwọn ẹlẹ́sìn mùsùlùmí, gbogbo obìnrin pátá àti ní pàápàá jùlọ àwọn tó péjú pésẹ̀ síbi ayẹyẹ àfihàn fíìmù rẹ̀, tó fi mọ́ àwọn òṣèré ẹgbẹ́ ẹ̀ tí wọ́n torí ọ̀rọ̀ náà gbéná wojú ara wọn. Bó tilẹ̀ jẹ́ pé Ẹniọlá padà jẹ́wọ́ pé ọrọ̀ ajé lòun fi àmì ẹ̀yẹ tó tọ́ sí obìnrin ṣùgbọ́n táwọn gbé fún Bobrisky, ọkùnrin tí ìṣe àti ìmúra rẹ̀ jọ ti obìnrin ṣe. Ó ní ẹ̀rù kóun má jẹ gbèsè kóun sì lè pa owó rọ̀gùnrọ̀gùn tóun ná lórí fíìmù náà nígbà tóun kò rí ìrànlọ́wọ́ lọ́dọ̀ ẹnikẹ́ni ló fa nǹkan tóun ṣe. Ó fi kún ọ̀rọ̀ rẹ̀ pé òun kò gbà á lérò láti fi fíìmù òun àkọ́kọ́ tí yóò wọ sinimá dá ìyapa sílẹ̀ láàrin àwọn òṣèré ẹgbẹ́ òun àti àwọn olólùfẹ́ òun. Òṣèré yìí ní òun gbà láti gba gbogbo ẹ̀bi yòówù tí wọ́n bá fẹ́ dìrú àwọn ìgbìmọ̀ onídàájọ́ tí wọ́n mú Bobrisky àti Fẹ́mi Adébáyọ̀. Ó ní òun ti ṣe wàhálà gan-an, owó tó sì lé ní 200 mílíọ̀nù náírà lòun ná lórí fíìmù yìí. Nítorí bẹ́ẹ̀ ló ṣe jẹ́ pé gbogbo ọ̀nà tí fíìmù náà yóò fi bá ọjà tí yóò sì jẹ́ àtẹ́wọ́gbà láàrin ìlú àti lọ́dọ̀ àwọn tó máa ń ṣèdájọ́ lórí mùṣemúṣe fíìmù kọ̀ọ̀kan lòun wá. Nítorí ìbẹ̀rù pé káwọn èèyàn má fi ti Bobrisky tí wọ́n gbé àmì ẹ̀yẹ fún dẹ́yẹ sí òun àti fíìmù tó ní wọn yóò bẹ̀rẹ̀ sí máa ṣàfihàn rẹ̀ lọ́jọ́ Ẹtì Friday ọjọ́ 29 oṣù kẹta yìí ni Ẹniọlá ṣe jáde síta láti tọrọ àforíjì àwọn èèyàn. Nínú lẹ́tà tó fi síta ọ̀hún ló ti ní: ẹ̀yin èèyàn mi pàtàkì, pẹ̀lú ọkàn tó wúwo tó sì kún fún àbámọ̀ àti ìrònúpìwàdà ni mo fi kọ̀wé sí yín lónìí lórí nǹkan tó ṣẹlẹ̀ níbi àfihàn fíìmù mi tuntun Àjàkájú tó wáyé lálẹ́ ọjọ́ Àìkú Sunday ọjọ́ 24 oṣù kẹta ọdún yìí. Mò ń bá gbogbo yín sọ̀rọ̀ lónìí, bẹ́ẹ̀ ni mò ń gba gbogbo ẹ̀bi tó ti bẹ̀ jáde tí mo sì tún ń bẹ̀bẹ̀ fún àforíjì yín pẹ̀lú àbámọ̀ lórí rògbòdìyàn àti wàhálà tí ètò tó wáyé lásìkò àfihàn fíìmù Àjàkájú dá sílẹ̀. Lákọ̀ọ́kọ́, mo fẹ́ bẹ̀bẹ̀, bẹ́ẹ̀ ni mo fẹ́ tọrọ àforíjì lọ́wọ́ àwọn mùsùlùmí, àgàgà nínú oṣù mímọ́ Ramadan yìí. Mo mọ ipa, mo sì mọ rírì àsìkò tá a wà yìí, kì í sì ṣe èròǹgbà mi ni láti ṣẹ̀ tàbí láti dá inú bí ẹnikẹ́ni pẹ̀lú gbogbo ètò tó wáyé níbi àfihàn fíìmù mi. Ẹ jọ̀ọ́ ẹ foríjì mí, ẹ gba ẹ̀bẹ̀ mi lórí gbogbo wàhálà yòówù tí nǹkan tí mo ṣe ti lè dá sílẹ̀ nínú oṣù mímọ́ yìí. Sí àwọn obìnrin wa láàrin ìlú, ẹ jọ̀ọ́ ìkúnlẹ̀ mi rèé o. Èmi alára gẹ́gẹ́ bí obìnrin, mo mọ pàtàkì gbígbé àti ṣíṣe àpọ́nlé obìnrin ẹgbẹ́ mi pẹ̀lú iyì àti àpọ́nlé tó ga. Mo ń fi dá yín lójú pé mi ò fìgbà kankan kọ iyán obìnrin kéré, mi ò sì ní mọ̀ọ́mọ̀ hu ìwà tí yóò mú àdínkù tàbí tàbùkù ipa àwọn obìnrin láwùjọ láéláé. Bákan náà ni mo tún fi àsìkò yìí tọrọ àforíjì lọ́wọ́ Fẹ́mi Adébáyọ̀, ìyàwó wọn, ìyá Aládùkẹ́ àti Dayọ̀ Amusa nítorí àwọn àbùkù àti ìyẹpẹrẹ lóríṣìíríṣìí tó bá wọn látàrí ẹni tí wọ́n kéde bí obìnrin tó múra jù níbi ayẹyẹ náà. Mo kábàámọ̀ gbogbo àwọn ọ̀rọ̀ èébú àti àbùkù tí wọ́n fi kàn wọ́n, mo sì gba ẹ̀bi gbogbo nǹkan tí eléyìí ti lè dá sílẹ̀. Sí Bobrisky, mo tọrọ àforíjì fún bí mo ṣe kó ẹ sí yọ́ọ́yọ́. Èròǹgbà wa láti fún ẹ ní àmì ẹ̀yẹ kì í ṣe láti ba nǹkan jẹ́ tàbí dá ìjà sílẹ̀, àmọ́ tó jẹ́ ọ̀nà láti ṣe ìgbélárugẹ fún fíìmù wa kí ó lè bá a rìn jìnnà. Mo tọrọ àforíjì fún ìnira àti ìpalára tí gbogbo èyí ti lè dá sílẹ̀ fún ẹ. Lójúnà àti ṣe àtúnṣe àti láti pa àṣìṣe mi rẹ́, mo ti ṣetán láti fi àmì ẹ̀yẹ obìnrin tí ìmúra rẹ̀ dára jù níbi ètò náà dá Bọ̀dé Àlàó Àti obìnrin míì lọ́lá pẹ̀lú ẹ̀bùn mílíọ̀nù 1 náírà fún ẹnì kọ̀ọ̀kan wọn gẹ́gẹ́ bí ẹ̀bẹ̀ fún ìdáríjì àti ìmọrírì ìmúra àti bí wọ́n ṣe wá síbi ètò ọ̀hún. Mo fẹ́ ká mọ̀ pé kókó èròǹgbà mi lórí gbogbo ọ̀rọ̀ yìí ní ọ̀nà láti gbé fíìmù mi lárugẹ, èyí tí yóò wọ àwọn sinimá káàkiri lọ́jọ́ 29 oṣù kẹta ọdún yìí. Nígbà tó ṣeé ṣe kí n ti ṣi ẹsẹ̀ gbé láwọn àsìkò yìí, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé mi ò ní èrò ibi tàbí èyí tó lè kó ìpalára báni lọ́kàn. Ẹ má bínú, mo tọrọ àforíjì fún gbogbo ìnira tí nǹkan tí mo ti ṣe yìí lè bí. Bẹ́ẹ̀ ni mo ṣì wà lẹ́nu kí n máa kẹ́kọ̀ọ́ kún ẹ̀kọ́ àti ìdàgbàsókè lára ìrírí yìí. Mo máa mọrírì ìdáríjì àti àtìlẹ́yìn yín gidi gan ni. Tẹ́ ò bá gbàgbé, látìgbà tí wọ́n ti kéde Idris Okuneye, ọkùnrin tí í ṣe ìwà àti ìmúra ẹ̀ jọ ti obìnrin tó sì máa ń pera ẹ̀ lóbìnrin táwọn èèyàn mọ̀ sí Bobrisky, gẹ́gẹ́ bí obìnrin tí ìmúra rẹ̀ jọjú jù níbi ayẹyẹ àfihàn fíìmù Àjàkájú tí Ẹniọlá ṣẹ̀ṣẹ̀ ṣe, ní ìjà ńlá ti bẹ́ sílẹ̀ láàrin àwọn òṣèré tíátà. Nígbà táwọn kan kò fi bẹ́ẹ̀ pariwo lórí bí ọ̀rọ̀ náà kò ṣe dùn mọ́ wọn, Dayọ̀ Amusa ló kọ́kọ́ sọ àìdùnnú rẹ̀ lórí ọ̀rọ̀ yìí. Fẹ́mi Adébáyọ̀ ní ìwo ọ̀rọ̀ náà sì ṣẹ́ mọ́ lára nítorí òun ló kéde Bobrisky gẹ́gẹ́ bí obìnrin tí ìmúra rẹ̀ dáa jùlọ. Lórí èdè àìyedè àárín Dayọ̀ àti Fẹ́mi yìí ni ìyá Aládùkẹ́ tí í ṣe ìyàwó Fẹ́mi Adébáyọ̀ àti Jìgan Bàbá Ọjà tí í ṣe onítìátà bíi tiẹ̀ náà ti dojú ìjà kọ Dayọ̀. Oríṣiríṣi orúkọ ni wọ́n ti pe Fẹ́mi Adébáyọ̀ nítorí bó ṣe kéde Bobrisky. Àwọn míín sì bú pé kò tilẹ̀ wo pé inú oṣù ààwẹ̀ lòún wà tó fi ń ṣe nǹkan tó tako ẹ̀sìn àti ètò àwùjọ ọ̀hún. Bákan náà ni ọ̀rọ̀ yìí tún bí ìjà ńlá tó ń fojoojúmọ́ ràn bí iná ọyẹ́ láàrin gbajúmọ̀ olórin tàkasúfèé ní Habeeb Òkìkíọlá Ọlálọ́mí táwọn èèyàn ń pè ní Portable Sàṣùṣẹ̀ àti Bobrisky tí wọ́n fún ní àmì ẹ̀yẹ níbi ètò náà. Àwọn aláwàdà orí ayélujára àtàwọn olólùfẹ́ àwọn gbajúmọ̀ ẹ̀dá wọ̀nyí ni wọ́n ti torí ọ̀rọ̀ yìí dojú ìjà kọra wọn. Èyí ló mú kí ọlọ́rọ̀ fúnra ẹ̀, ìyẹn Ẹniọlá Àjàó, kéde síta wá bẹ̀bẹ̀ lójúnà àti lè bomi paná aáwọ̀ ọ̀hún. Monísọ́lá Sàká ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online TV. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.